Hello, hi, welcome to CrossBlog XTV. Please don't forget to subscribe, like, and share. Drop a comment down below. Prophet Ṣẹ́gun Adébáyọ̀ ti sọ ọ́, wọ́n ti sọ àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ ní 2025 yìí o, pé àwọn ìṣẹ̀lẹ̀ ńláńláńlá tó máa ṣẹlẹ̀. Wọ́n sọ gbogbo ẹ̀ ní dẹ́ndẹ́. Wọ́n sọ pé àwọn pillars tó ń da Nàìjíríà láàmú, wọ́n náà ò ní dárúkọ ẹ̀ o. Wọ́n ní lẹ́kọ̀ọ́ ẹyọ kọ̀ọ̀kan lọ́mọ máa yọ sọnù. Wọ́n ní kódẹ̀ tó yọ sọnù, àṣírí kọ̀ọ̀kan máa tú síta. Hey, wọ́n tún sọ pé nílùú Yorùbá, ká ṣera wa lọ́kan, ká súnmọ́ Ọlọ́run, ká lè gba gbogbo nǹkan tó ti lọ, ká lè gbà padà. Wọ́n dẹ̀ tún mẹ́nu mọ́ Trump, wọ́n mẹ́nu mọ́ Iraq, wọ́n mẹ́nu mọ́ gbogbo ẹ̀. Hey, pàdópàdé nǹkan tí máa sọ ni pé ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. 2025, wọ́n ní kò ní easy, but fún àwa lórúkọ Jésù á easy lágbára Ọlọ́run. Fún àwọn tó mọ, àwọn tó jẹ́ ọmọ Jésù, á easy fún wa. Ẹ jọ̀ọ́, ẹ drop comment, ẹ like and share. Ẹ gbọ́ láti ẹnu wọn gangan, láti ẹnu Prophet Ṣẹ́gun Adébáyọ̀. God bless.
Praise the house.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ṣé ẹni tí mò ń sọ fún yẹn máa kọ́lẹ̀ o.
These things, these prophecies, please do write them down.
Ọlọ́run ti ń lọ síbi tó ti fẹ́ mú nǹkan tó ní agbára jáde.
God is getting closer to where He's going to bring out something that is strong, powerful, great.
Ohun tó sì fẹ́ mú jáde yìí,
And what He wants to bring out,
ìran Áfíríkà ni mo rí pé Ọlọ́run gbé ògo yẹn lé lọ́wọ́.
The glory is been given to the generation of Africa.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
À á gbàdúrà.
We are going to pray.
Praise the Lord.
Hallelujah.
Mo rí pé
I can see that
ibì kan, àwọn part ibì kan l'Iran ó jóná.
There are some part in Iran was consumed by fire,
Àwọn èèyàn sì jóná.
and people were consumed by fire,
Òkú wa lọ ṣúà.
And there were a lot of dead bodies.
Ìlú Iran.
Iran as a country.
Ìlú Iran.
Iran as a country.
Mo rí pé àwọn part kan jóná.
Some part experiencing inferno,
Ó jóná gúrúgúrúgúrú.
They were burned to ashes.
Ilé jóná gúrúgúrú tó di eérú.
Houses were burned to ashes.
Káwọn Muslim gbàdúrà kílùú yẹn má bàa di ìlú tí ò sí mọ́.
Let the Muslims pray so that that country will not become a country that will not exist anymore.
Kí ilẹ̀ ibẹ̀ má wà ní ìtumọ̀, kó má fẹ́ jọ bíi ti Sódómù àti Gòmórà.
So that the land will not later result to or compare to Sodom and Gomorrah.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
À á gbàdúrà.
We are going to pray.
Ṣé ẹ rí, àwọn alágbára kan máa lọ lórílẹ̀‐èdè.
Some powerful people will pass by in this nation.
Èmi ò ní ṣàìsàn tí wọ́n ó fi lọ.
Some will not sick and there will be no more.
Á wá já àwọn alágbára tó ní key orílẹ̀-èdè yìí lọ́wọ́.
And they will be the powerful ones that have the keys of this nation.
Tó ní key orílẹ̀-èdè
They have the keys of this nation.
Àwọn tẹ́ ẹ̀ expect pé tẹ́ ẹ ti ẹ̀ rò pé eléyìí ò lè kú sẹ́ẹ̀.
Those that you least expected to die,
Tẹ́ ẹ ti sọ́dọ̀ òòṣà.
that you've turned them to idols.
Ẹ ti sọ́dọ̀ òòṣà.
You've turned them to idols.
Ah! Òun kọ́ lágbára lórí ikú.
They have power over death.
Ẹ kọ́lẹ̀.
Write it down.
Mi ní dárúkọ o.
I will not mention names.
Èmi jókòó lé wheelchair.
Some are seated on the wheelchair,
Tí toll gate ọ̀run ti ṣí fún.
and the toll gate of heaven is open unto them.
Nínú àwọn alágbára tí mò ń dárúkọ yìí.
Among these powerful ones,
Èmi ní ọlá.
some is very well, some very wealthy.
Ó ní gbogbo nǹkan tán.
They have everything you can make mention of.
Éèjì ẹ̀ kì í ṣe éèjì tó yẹ kó kú.
And the age is not the age that's supposed to die.
Tílẹ̀kùn máa ṣí fún lọ́dún tá a fẹ́ mú yìí.
And the door of heaven will be open unto him.
Ṣé iná bá wá ń jáde?
And as they are departing, even before they depart,
Kó tẹ̀ tó di pé wọ́n ń jáde, àwọn àṣírí kan tó lágbára á tú.
some great secrets will be exposed.
Ṣé táwọn àṣírí yìí bá wá tú,
See, when these secrets are exposed,
àwa orílẹ̀-èdè ìlú á wá di pé ọlọ́mọ ò mọmọ mọ́.
And it will result into people not knowing each other anymore.
Ẹ gbàdúrà pé kọ́lọ́run jẹ́ kọ́lọ́mọ mọ́mọ́.
You pray that parents will be able to recognize their children.
Ẹ gbàdúrà o.
Pray.
Ẹ gbàdúrà o.
Pray.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Àwọn tí wọ́n pera wọn ní leader orílẹ̀-èdè.
Those that call themselves leaders of this in this nation,
Ọlọ́run fẹ́ nà wọ́n lẹ́gba gan. Ẹ̀kọ́ lẹ̀.
God wants to seriously cane them.
Olúwa ní wọ́n ṣẹ̀ sí òun.
The Lord said they've sinned unto him
Ó lóun ó sì fìyà jẹ wọ́n.
and that He's going to punish them.
Èmi ò ní kú nú wọn, ṣùgbọ́n kò ní lè jáde.
Some of them will not die, but they will not be able to step out.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà nú àwọn leader yẹn.
Even ministers of God are part of these leaders.
Èmi tẹ́ tí ń wò tó ń dúró ní congregation, àwa dẹni tí wọ́n máa de pampers fún ẹ̀kọ́ tí mo kọ́ ilẹ̀.
And some that have been standing before congregation, they will now be using pampers.
Àti dárúkọ kọ́ ni problem. Bí mo sì dárúkọ, kò sí tẹ́nì kankan ó ṣe fún mi. Àti dárúkọ kọ́ ni problem. Ọdún tí a fẹ́ mú yìí,
This year we're about to start 2025.
Ọlọ́run máa na ohun tí wọ́n ń pè ní Nàìjíríà tí ò lópo mọ́, ó máa nà lẹ́gba gan.
That thing called Nigeria that has glory anymore, God is going to cane, is going to whip it.
Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ gbé nǹkan kan gbẹ̀yìn
But God wants to do something in this nation that will be beyond human comprehension when this thing will happen.
ní orílẹ̀-èdè kò ní yéèyàn nígbà tí nǹkan yẹn bá ṣẹlẹ̀. Ọwọ́ Ọlọ́run sì ni.
And it is the hand of God.
Ohun tó fẹ́ ṣẹlẹ̀, àwọn wòlíì ò lè rí.
Even what will happen, it will be beyond the prophets.
Kìíní yẹn kàn ṣàdédé ṣẹlẹ̀.
It will just happen suddenly.
Ọlọ́run mọ̀ sí.
And God knows about it.
Ó fi àjùlọ wọn àwa tá a jẹ́ wòlíì àtàwọn tó já lágbára.
Even He will show how powerful, He will show His supremacy even to those that are called prophets and the powerful ones.
Èmi ò dáyà já yín o.
I'm not trying to scare anyone.
Ohun tí Olúwa bá mi sọ ni mò ń sọ. Ohun tí mo sì rí ni mò ń sọ.
I'm only telling you what the Lord has told me.
Ẹ lọ súnmọ́ Ọlọ́run, ẹ̀yin ènìyàn ayé.
Move closer to God, people of this world.
Ẹ súnmọ́ Ọlọ́run gan-an.
Move closer to God.
Ẹ súnmọ́ Ọlọ́run gan-an.
Move closer to God.
Ẹnìkan máa sọ̀rọ̀ burúkú kan lórílẹ̀‐èdè.
Somebody is going to say something that is very bad in this nation,
Ọ̀rọ̀ yẹn sì máa bí àwọn kan nú.
and what he will say will make some people to get angry,
Wọ́n á dẹ̀ máa fi ayákìlà léra wọn kiri ẹ̀kọ́ lẹ̀.
and they will now be pursuing each other with assassin.
Bẹ̀tẹ̀ ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ tí mo gbọ́ tí wọ́n sọ yìí, ilẹ̀ náà tìlẹ́ni yẹn ti sọ wá.
And this thing is going to come out from the north.
Ó dẹ̀ di wípé àwọn tẹ́ ẹ rò pé wọn ò lè dojúkọra wọn, wọ́n dẹ̀ bẹ̀ sí ń dojúkọra wọn.
And those that you think they can't face each other will start facing each other, fighting each other.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ọ̀rọ̀ ìmọ̀ sí ẹ̀yin ọ̀dọ́.
Now, word of knowledge to the youth.
Ẹ má jẹ́ ń tàn yín o.
Don't let me deceive you.
Ẹgba Ọlọ́run dojúkọ ẹ̀yin ọ̀dọ́ tí kò gbọ́ràn nínú ayé.
The cane of God is facing youths that are disobedient in this world.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ ṣọ́ra gan.
Youths, be very, very careful.
Àgàgà ẹ̀yin tẹ́ ń ṣoògùn owó, tẹ́ ń gba gbára òkùnkùn, tẹ́ ń gba ẹ̀mí oṣó.
Especially those that are into money rituals that are going after sorcery spirit.
Mo rí pé tí ẹ ò bá yí padà, Ọlọ́run fẹ́ pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ òkùnkùn run.
If you don't repent, God wants to destroy a lot of youths that are into darkness in this nation, in this nation, in this nation.
Ní orílẹ̀-èdè yìí. Ní orílẹ̀-èdè yìí. Ní orílẹ̀-èdè yìí. Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Mo rí pé
I can see that
ní Asia,
Asia as a continent,
ilẹ̀ ń mì.
that the land was shaking
Nígbà tí ilẹ̀ yìí mì, ilẹ̀ wá ń ru.
and it erupted.
Ẹ gbàdúrà.
Pray
Kóhun tó fẹ́ ṣẹlẹ̀ yẹn kó má ṣẹlẹ̀ ní ìgboro ìlú.
that it will not happen in the city.
Torí àwọn tó lọ sí kì í ṣe kékeré o. Asia, generally Asia. Mi mọ pàtì yẹn ní Asia.
Asia as a continent.
Ẹ jẹ́ á gbàdúrà o.
Let's pray.
Ẹ jẹ́ á gbàdúrà o.
Let's pray.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ènìyàn, ẹ fi ọ̀nà búburú sílẹ̀.
Let's depart from evil ways.
Ẹ kúrò ní ọ̀nà búburú.
Depart from evil ways.
Ẹ kúrò ní ọ̀nà búburú.
Depart from.
Kan jáde lóru.
I can see some spirit, they were coming out in the night, middle of the night.
Àwọn ẹ̀mí wà danger.
And they are dangerous. These spirits coming out middle of the night are dangerous.
Wọ́n á sì máa ṣe nǹkan búburú.
And they will be doing things that are evil.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá.
Please, I beg of us, I'm begging us
Mo bẹ̀ wá. Ṣe rí Kogi State
from Kogi State
lọ sí Niger State lọ sí Benue.
towards Niger State, Benue inclusive.
Mo rí àwọn ẹ̀mí, àwọn ẹ̀mí.
I can see some strange spirits
Wọ́n jáde lóru, wọ́n dẹ̀ ń
coming out middle of the night and doing evil.
Wọ́n ń ṣe àwọn nǹkan tí ò dá sáwọn èèyàn.
They are doing evil to people.
Ẹ jẹ́ á gbàdúrà fún yẹn.
Let's pray concerning the words of knowledge towards Lagos State.
Ní 2025 tá a fẹ́ wọ̀ yìí.
In this year, 2025, that we are about to enter,
Tó kù 55 to 55 to 12.
About 55 minutes to 12,
A gbàdúrà sí ìlú Èkó.
We'll pray concerning Lagos State.
A gbàdúrà sí ìlú Èkó.
We'll pray for Lagos State.
Olúwa sọ fún mi pé ọba burúkú kan wà lẹ́kọ̀ọ́ yìí.
The Lord said there is one wicked, evil king in this Lagos.
Ẹ̀jẹ̀ ènìyàn pọ̀.
He has a lot of human blood on him.
Tó bá wọ agbádá, ẹ̀jẹ̀ ló wọ̀.
Even if he's putting on his agbada, he's putting on blood.
Mo rí i pé àwọn kan fokùn wọ́ jáde, wọ́n dẹ̀ pa á.
I can see that some people dragged him out with a rope and he was killed.
Ọba burúkú leléyìí.
This one is a wicked, evil king.
Bí ẹ̀mí Olúwa ṣe sọ wí mo ṣe sọ ó.
I'm saying it as the Spirit of God told me.
Ọba burúkú leléyìí.
This one is a wicked king.
Mo rí pé wọ́n fokùn sí lọ́rùn, wọ́n wọ́ jáde, wọ́n dẹ̀ pa á.
I can see that they put rope on his neck. He was dragged out and he was killed.
Kọ́ba yẹn lọ yí padà.
Let that king go and repent.
Mo dá ọba yẹn mọ̀ o.
I know that king very well.
Olúwa ní kó lọ yí padà.
The Lord said that king should go and repent
Torí ẹlẹ́dàá fẹ́ jà.
because the Creator wants to fight.
Ọlọ́run fẹ́ rẹ́lẹ́dàá sí ẹ láti ṣèdájọ́ ẹ.
God is sending the Creator to him to judge him.
Olúwa ní kó lọ yí padà.
The Lord said you should change, you that king,
Kó má bàa jẹ́ pé ọ̀rọ̀ ìran rẹ yóò wá bọ́ sí ẹ̀sín.
so that your generation will not become the generation of that has been disgraced or ridiculed.
Ọlọ́run máa ṣe àwọn ìdájọ́ kan nílùú Èkó yìí.
God will execute some judgment in this Lagos State.
Ọlọ́run máa ṣe ìdájọ́ kan nílùú Èkó yìí.
He will execute some judgment in this Lagos State.
Ṣe rí láti Èbúté Mẹ́ta lọ.
From Ebute Metta upward,
Àwọn nǹkan tó léwu yóò ṣẹlẹ̀ ńbẹ̀.
some things that are dangerous will happen there.
Láti Èbúté Mẹ́ta báyìí lọ sí Lagos Island.
From Ebute Metta towards Lagos Island, like that.
Lọ bẹ́ẹ̀. Mo rí àwọn nǹkan àrà tí ò dáa.
I saw some strange things that are not good.
So káwọn gọ́ọ̀mẹ̀ntì tó ń kówó jẹ kán gbàdúrà sọ́lọ́run kó má ṣẹlẹ̀.
Government that are looting the nation's resources should pray that this should not happen.
Táwọn secretariats kan gbàdúrà.
Let those in the secretariat also pray that this should not happen.
Kí governor Sanwó-Olú gan pray.
Let even Governor Sanwo-Olu pray that this should not happen.
Pé Èkó tóun jẹ ọba lé lórí.
That Lagos say that is the governor,
Kí nǹkan burúkú má ṣẹlẹ̀ nípa tiẹ̀.
that no evil thing should happen concerning Lagos State.
Èkó nídìí àdúrà o.
Lagos needs serious prayer.
Ẹ jẹ́ ká fi sẹ́gbẹ̀ẹ́ kan.
Let's put that by the side.
Hallelujah.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ikú ìbọn máa pọ̀ l'Amẹ́ríkà.
There will be a lot of death as a result of gunshot in America.
Ikú ìbọn.
A lot of death as a result of gunshot.
Ikú ìbọn máa pọ̀ l'Amẹ́ríkà.
Many will die as a result of gunshot.
Ó ti ń ṣẹlẹ̀ rí, a tún fàdúrà ran àwọn school, àwọn higher institution, higher institution, higher institution.
Lamẹ́ríkà, àwọn school, wọ́n fàdúrà ràn wọ́n lọ́wọ́, ikú ìbọn máa pọ̀ gan.
It's already happening. We pray for schools, pray for higher institutions because there will be a lot of death due to gunshot.
À gbàdúrà
We pray
kí Trump tó wọlé lamẹ́ríkà yẹn kó má da ayé rú.
that that Trump, that is the incoming president, will not turn the whole world upside down.
Kí ló fẹ́ fà á?
What will cause this?
Àwọn kan ò ní fẹ́ gbà fún.
Some people will not want to allow him,
Wọ́n dẹ̀ máa cause problem lamẹ́ríkà.
and they will cause problem in America.
À gbàdúrà o.
We'll pray.
Trump, President Trump.
We'll pray for President-elect Trump.
President Trump.
We'll pray for the President-elect Trump.
Praise the Lord.
Hallelujah.
President Trump.
We'll pray for President-elect Trump
Kó má da ayé rú.
so that when he becomes the president, he will not turn the whole world upside down.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Mo rí pé ìlú Mexico yẹn,
That country, Mexico,
àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ kan àbàmì ṣẹlẹ̀.
Some strange things happened there,
Ìṣẹ̀lẹ̀ yẹn náà dẹ̀ tún wọnú Amẹ́ríkà.
and that strange spread into America.
Ẹ jẹ́ á gbàdúrà o.
Let's pray.
Ìkejì dẹ̀ ni pé á gbàdúrà
Also, we are going to pray
kọ́lọ́run má tún na Amẹ́ríkà lẹ́gba gan.
that God is not going to cane or punish America.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Iṣẹ́ rí ẹ̀yin ọmọ Yorùbá,
The Yoruba race,
ẹ lọ gbàdúrà
go and pray
kí Ọlọ́run padà sáàrin wa.
that God should return into our midst.
Tá a bá gbàdúrà,
If we don't pray,
ohun tá a expect,
what we don't expect.
Ẹ lọ gbàdúrà kí Ọlọ́run padà sí ilẹ̀ Yorùbá.
Let's pray that God should return to Yoruba land.
Tí a bá gbàdúrà, tí president yóò bá ṣe ohun tí Ọlọ́run ní kó ṣe,
If we don't pray and this president did not do what God asked him to do,
à á gbàdúrà o.
we will pray
Kó má jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé ló máa tọrọ jẹ.
so that many homes will not be begging for food, for what to eat.
Ṣàmín, ìdílé rẹ ò ní sí ńbẹ̀.
Amen. Your family will not be part of it.
Ìran Yorùbá,
Yoruba race,
ẹ padà sọ́dọ̀ Ọlọ́run.
Return to God.
Ẹ dá Ọlọ́run padà.
Return God back into your midst.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ dá Ọlọ́run padà.
Return back into Yoruba land.
Ọlọ́run wà, ó fẹ́ súnmọ́ yín.
God wants to move closer to Yoruba race.
Ṣùgbọ́n àìṣedéédéé wa.
Our iniquity,
Olúwa ní ọmọ mi, ògo ń bẹ láàrin kò òun ò fìyà jẹ yín.
God said there is glory in Yoruba race is not the one afflicting us or punishing us,
Olúwa ní ẹ̀ṣẹ̀ wa pọ̀.
but our sin are numerous.
Ẹ padà o sọ́dọ̀ Ọlọ́run.
Turn to God.
Ẹ padà o.
Return to God.